Mákindé gbé ọ̀pá àṣẹ fún Aṣígàngán tìlú Ìgàngán tuntun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé ti gbé ọ̀pá àṣẹ lé Ọmọọba Rafiu Ọláníyì Adéníyì Ariwoọlá Àkókejì lọ́wọ́ gẹ́gẹ́ bí Aṣígàngán tìlú Ìgàngán tuntun. Nígbà tó ń dé ọba tuntun náà ládé pẹ̀lú ìpèsè àwọn ohun èlò àṣẹ ọba, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé gba ọba Ariwoọlá níyànjú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba rẹ̀ láti mú ìdàgbàsókè bá agbègbè Ìbàràpá. Gómìnà Mákindé, ẹni tí amòfin Báyọ̀ Lawal tí í ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ náà ṣojú fún níbi ètò ìgbọ̀pá àṣẹ ọ̀hún, rọ Aṣígàngán tuntun láti gbógun ti ìjà láàrin àwọn darandaran àtàwọn àgbẹ̀, wíwa kùsà lọ́nà àìtọ́ lágbègbè náà àtàwọn ìpèníjà míì tó ń dojúkọ wọ́n lágbègbè Ìbàràpá níbẹ̀. Ó ṣèlérí pé ní sáà kejì tí òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nípò gómìnà yìí, gbogbo ohun tó bá wà ní ìkápá ìjọba lòun yóò ṣe láti mú ìdàgbàsókè bá agbègbè Ìbàràpá lẹ́yìn tí ìjọba òun ti ṣàtúnṣe sí ọ̀nà tó so agbègbè Ìbàràpá àti Òkè Ògùn papọ̀ lásìkò sáà kìíní òun lórí àlééfà. Ṣáájú ni kọmíṣánná fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti ètò oyè jíjẹ ní ìpínlẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọláyíwọlá ti gba gbogbo ọmọ ìlú Ìgàngán níyànjú láti tètè máa ké gbàjarè sétí ìjọba nígbàkúùgbà tí wọ́n bá gbúròó ohunkóhun tó lè pa ètò ààbò àwùjọ náà lára, àti pé kíákíá ni gómìnà Mákindé yóò gbé ìgbésẹ̀ tó yẹ lórí irú nǹkan bẹ́ẹ̀ nítorí bí ètò ààbò ṣe jẹ ìjọba rẹ̀ lógún tó. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn afọbajẹ àti ìjọba ìpínlẹ̀ yìí fún bí wọ́n ṣe gbé e gorí ìtẹ́ Aṣígàngán, Ọba Ariwoọlá rọ ìjọba láti ṣètò lórí bí ìlú Ìgàngán yóò ṣe ní ààfin tó jọjú ju èyí tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí lọ, kí wọ́n sì ṣàtúnṣe sí àwọn ilé ìwòsàn tó bá wà nílùú ìlú náà. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn.